Ẹ kú àṣálẹ́, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Èmi Ọba Adéwálé Àkànbí Tẹ̀lú àkọ́kọ́, àrólé Olódùmarè.
Kábíyèsí Olódùmarè, wo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Ní tẹ́ ẹ fẹ́ kí n sọ nírọ̀lẹ́ yìí ní ọ̀rọ̀ yọ lọ́sùn. Ibi tẹ́ ẹ fẹ́ kí n sọ ohun, ọ̀rọ̀ wà lórí ẹ̀ táwọn oníṣẹ̀ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀. Táyé pé tábà sì ti rí kúnkún ọ̀rọ̀, a ní fún yín lábọ̀ lórí ẹ̀. Rasidi mo fẹ́ dá lóhùn. Rasidi mo fẹ́ dá lóhùn. Ó lóun ni ọba Tẹ̀lú àkọ́kọ́, àròlé Olódùmarè. Àròlé Olódùmarè. Orúkọ oyè tó jẹ́ ṣe oyè àròlé Olódùmarè, ìwọ ló fún ẹ lóyún àròlé Olódùmarè. Tá a fẹ́ sọ̀rọ̀ Olódùmarè, Ifá ni ó ṣàlàyé Olódùmarè fún wa. Èèwọ̀ aṣẹ tó tako Fá, tó tako Rúmọlẹ̀, yóò àwọn ṣàlàyé Olódùmarè fún wa. Kò sí babaláwo tẹ́ ẹ bá bi, tẹ́ ń béèrè nípa Olódùmarè lọ́wọ́ rẹ̀, yóò ní ẹja lọ́nú Fá. Dájúdájú kò sí bí babaláwo ṣe mọ Olódùmarè láì kọ́ mọ Fá. Irọ́. Ifá làwọn kọ́kọ́ mọ kàtó Olódùmarè. Ifá ló ṣàlàyé Olódùmarè fún wa. Ẹnìkan wá tako Fá, ìwọ sọ pé òun mọ Olódùmarè, kò ṣeé ṣe. O ò lè jálà àrẹ Olódùmarè láì sí kó gbà fún gbogbo Irúnmọlẹ̀, láì sí kó gbà fún Fá.
Aláṣẹ lórí òrìṣà. Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ lẹ́nu pẹ̀lú wípé pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ò pé méjì, ọba kan ṣoṣo Olódùmarè tí ń jẹ́ kábíyèsí, ire ni ó máa jẹ́ tiyín, àánú Olódùmarè ni ó máa jẹ́ tiyín, ọgbọ́n Olódùmarè ó máa jẹ́ tiyín. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́ dáadáa. Ọmọ Ádámọ̀ tẹ́ jẹ́ ọmọ tá a dá nínú amọ̀.
Ẹ̀mí àwò ó láwọn ẹ̀ka òyìn rẹ̀ gbé dáadáa. Ọmọ Ádámọ̀ tẹ́ ẹ jẹ́ ọmọ tá a dánú amọ̀. Inú ìtàn táwọn bọ̀ọ̀dá rẹ lọ́hùn mú wá fún ọ náà ti dá wa nú amọ̀. Wọn ò dé mi nú amọ̀ o, èmi sọmọ alámọ̀dé. Ṣé ẹ mọ ẹ bá ti jẹ́ ọlọ́pọlọ ọlọ́pọlọ kí ẹ mọ ta ọpọlọ bí ayò èyí tí iná nàdá ní ìmọ̀ sọ. Ṣé ẹ gbọ́n tó wí? Ó láwọn ọmọ Ádámọ̀ tá a dáná ọmọ, ó wá délé tí Ádámọ̀ mọ́ àmọ̀. Ok, tẹ́ àwọn people yóò brilliant. Kó o tó lè sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ó gbúdọ̀ brilliant, ọpọlọ ẹ gbúdọ̀ pé Ádámọ̀ làwa Yorùbá pé Adam. Àwọn òyìnbó tó pé, ǹjẹ́ àwọn pè ládámọ̀? Wọ́n pè ní Adam. Adam, wọ́n ní Adam. Adam làwọn pè. Wọ́n sọ pé àwọn ọmọ Ádámù tá lánàá àmọ̀, ó wá ilé tiẹ̀ mọ́ra wọn. Ṣé ìbò kan tó yá Ádámọ̀ rí? Kí ló kéwòn kọ́lẹ̀ Ádámọ̀? Ìbò pé Adam, àwọn yìí wá pé Ádámọ̀ tá lánàá àmọ̀. Bàbá yóò brilliant. Lọ padà sí school kó mọ kọ́ one three bedroom flat four ní tó padà kọ́ nìyẹn. Ó ní tá à ń sọ yóò yí ẹ. Ẹni tí wọ́n máa sọ̀rọ̀ àwa ìran tiwa, ó gbọ́dọ̀ máa ń pa ìtàn wa. Àwọn yẹn wá gbé tán wa, wọ́n ní Adam làwọn kọ́ dá, ìwà sọ di Ádámọ̀. Intonation tí ilẹ̀ fi pè é ló fi di Ádámọ̀. Adam làwọn pè Ádámọ̀ tààrà nu àmọ̀. Ó ṣe létí mọ́ Adam. Ṣé àdí pé ó ti ọmọ ó ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ pọlọ, ẹ̀yin yẹn gidi, ẹ pé ó fẹ́ mọ tún sọpọlọ yín ni, ẹ̀yin lẹ̀ nígbà fún.
Ẹni tó ní gbogbo odù tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè.
Ádámọ̀ ni baba ńlá yín.
Ẹni tó ní odù, òun ló ní gbogbo odù pátá, tó sì mọ bí gbogbo ẹ̀ parí sí.
Baba ńlá yín tó sì jẹ́ Ádámọ̀ kì í forí balẹ̀ fóòṣà kankan. Kò tiẹ̀ tí ì sáwọn òòṣà yìí nígbà tí Ọlọ́run dá dá èèyàn.
Ó jowú púpọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá ń bọ òrìṣà,
Olódùmarè ọba òun ló dá ẹ̀dá, òun ló dá wa, òun ló sì kọ́ dá nínú ẹ̀dá àwọn Yorùbá.
ẹ ń bọ èèyàn, ẹ ń wá ìbínú Olódùmarè.
So ọmọ Ádámọ̀ ló yẹ ká máa jẹ́ bọ̀ nígbà tá a ti gbà pé ká máa pè wá Yorùbá.
Bọ̀ nígbà tá a tiẹ̀ ti gbà pé ká máa pè wá Yorùbá. Olódùmarè yìí, òun ní ìṣẹ̀ǹbáyé, òun ní àbáláyé.
Olódùmarè yìí, òun ní ìṣẹ̀ǹbáyé, òun ní àbáláyé.
Òun ló ní gbogbo nǹkan, ló ṣẹ̀dá gbogbo ẹ̀. Òun ní olódù ẹni tó ní gbogbo odù, tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè.
tó ní gbogbo odù tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè.
Ẹni tó ní odù, òun ló ní gbogbo odù pátá, tó sì mọ bí gbogbo ẹ̀ parí sí.
Ẹni tó ní odù, òun ló ní gbogbo odù pátá, tó sì mọ bí gbogbo ẹ̀ parí sí.
Ó jowú púpọ̀ o.
Ó jowú púpọ̀ o.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá ń bọ òrìṣà,
Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ń bọ òrìṣà,
tẹ́ ń bọ èèyàn, ẹ̀ ń wá ìbínú Olódùmarè.
tẹ́ ń bọ èèyàn, ẹ̀ ń wá ìbínú Olódùmarè ni.
Ó ṣàlàyé Olódùmarè. Ó ní Olódùmarè ló mọ ibi tí ló mọ gbogbo odù, ló mọ ibi tó ń rè. Kì í ṣètò Olódùmarè nu. Ọ lọ kẹ́kọ̀ọ́, ó jìyà fún ni. Tí n bá sọ fún ọ, ó ò ní mọ iyì ẹ̀. Kì í ṣe olódù tó mọ gbogbo ibi tí ń rè ní ìtumọ̀ Olódùmarè. Wọ́n láwọn ọmọ gbogbo àwọn ọmọ Yorùbá tá a gbọ́ ní òòṣà, tá a gbọ́ ní rúmọlẹ̀ wípé àmọ́ Olódùmarè. Ó dàbí tí mo kọ́ sọ ni pé òrìṣà tí wọ́n tẹ́ńbẹ́lú yẹn ló jẹ́ àwọn Olódùmarè. Nígbà tí àwọn òrìṣà yìí wà láyé, àwọn tá à ń pè lóríṣà, ìgbà tó wà láyé, ǹjẹ́ wọn ò mọ Olódùmarè bí? Ǹjẹ́ wọ́n lè ṣe ẹ̀kẹ́ láì júbà Olódùmarè, kábíyèsí Olódùmarè? Ǹjẹ́ àwọn òrìṣà yìí, ǹjẹ́ lè ṣe ẹ̀kẹ́ láì júbà Olódùmarè? Ó wá ń fi ọpọlọ ìsìlámù yín bí Saheed Shittu, ọpọlọ ìsìlámù bí ẹ máa fi túmọ̀ Olódùmarè fáwà mọ́ lọ́pọlọ ìsìlámù lọ́pọlọ tó ayé túmọ̀ Olódùmarè fún wa. Ó kọ́kọ́ lọ nímọ̀ nípa Ifá. Tó bá nímọ̀ nípa Ifá, ó nímọ̀ nípa nǹkan kan tó jẹ́ tó relate, tó tan mọ́ ìṣẹ̀ṣe táwa gbàgbọ́. Dáyé pé ọmọ ológun ọ, dáyé pé ọmọ ológun ni ọ́, ọmọ Ọlọ́bàtálá ni ọ́, ọmọ Ọ̀jẹ̀ ni ọ́, ọmọ Ọ̀ṣun ni ọ́. Dáyé túmọ̀ Olódùmarè fún wa, á gbọ́ lẹ́nu ẹ̀. Wọ́n á fẹ́ mọ fi ọpọlọ jọpọlọ àwọn atápọlọ wá pẹ̀lú òkèrè ni òkèrè ni wọ́n ti mọ̀ dà á lọ́pọlọ rú. Kẹ̀sí wọ́n mọ̀ dà á lọ́pọlọ rú. Kèé ṣe ìwọ tó gbàgbọ́ ní òrìṣà, tó àgbọ̀ ní rúmọlẹ̀ ló ṣàlàyé Olódùmarè fún wa. Àwọn mùsùlùmí ó lè ṣàlàyé ẹ̀ fáwọn mùsùlùmí sọ pé mọ̀sùlùmí làwọn náà, wọ́n náà mọ̀sùlùmí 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 lẹ́yìn méjì, vice versa ni. Ẹni mọ̀ ṣàlàyé fún yín. Bọ̀ àwa táyé oníṣẹ̀ṣe àtàtà yóò Yorùbá tó wá pé kèé ṣe ìwọ tó gbàgbọ́ ní rúmọlẹ̀, Ọ̀ṣun ó gbàgbọ́ nú ẹ̀, Ògún ó gbàgbọ́ nú ẹ̀, Ọya ó gbàgbọ́ nú ẹ̀, Ọbàtálá.
Tó sì jẹ́ pé irúnmọlẹ̀ ló jẹ́ àmọ́ tán pè lólódùmarè.
Bẹ́ẹ̀ ni, ṣé bá ní kóun gún wá sojú múmọ́lẹ̀ ni, ó sì wá lọ sojú nǹkan mìíràn yàtọ̀ sí múmọ́lẹ̀. Ọba aláṣẹ igbákejì òrìṣà, wọ́n ní kéèyàn wá sojú òrìṣà, ó wá ń takò òòṣà. Tẹ́ pé ìfẹ́ inú ara wa là ń ṣe láti mú ẹni tó ń pèlè míà wá jọba. Tẹ́ pé ìfẹ́ inú ara wa là ń ṣe, a sì fẹ́ inú rúmọlẹ̀ mọ́. Ìfẹ́ inú rúmọlẹ̀, ìfẹ́ inú òòṣà kò lè mú ẹ́míà wá jọba Yorùbá.
Èmi ò sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì o, èmi ò sọ̀rọ̀ Mùsùlùmí tẹ́ ń sọ. Olódùmarè ní Ọlọ́run àwọn baba ńlá tiwa. Wọn ì bọ Ògún, wọn ì sì bọ Ṣàngó. Àwọn Ògún àti Ṣàngó ṣẹ̀ dé ni. Ògún ọmọ Èkìtì lòun, orò ìdílé nìyẹn.
Orò ìdílé nìyí.
Ṣe é gbọ́? Ó ní Olódùmarè ní Ọlọ́run àwọn baba náà ti wà. Àsọ pé Olódùmarè kì í sọ Ọlọ́run. Ó là kí ń bọ Ògún, àkí ń bọ Ṣàngó. Ó ní Ṣàngó sẹ̀dé, Ògún sẹ̀dé ni. Ọlọ́run Olódùmarè, mọ́mọ́ bínú sáwà àdá Yorùbá lórí ipa àṣìyàn, mọ́ bínú sí wa o. Ọlọ́run Olódùmarè, mọ́ bínú sí ìran Yorùbá lórí ipa àṣìyàn. Torí pé Ọlọ́run Olódùmarè, ìwọ ló rán àwọn Ṣàngó, Ògún, Èṣù, Ọbàtálá sí wa gẹ́gẹ́ bí atọ́nà tó wáyé ká máa kẹnu àbùkù lù wọ́n. Ó ní Ògún wọ́n sì ẹ̀dín ní ọmọ Èkìtì ni. Ó yá, àìní làákàyè ń dọ́pọ̀lọpọ̀ èèyàn nínú ayé láàmú. Àìní làákàyè náà ló sì wọnú ọ̀pọ̀lọpọ̀ orí. Táyé ok, ó yá, fún àpẹẹrẹ, àbá ti ní tá à ń tẹ̀lé, tá à ń gbàgbọ́. Ẹnìkan wá látèkìtì, ó wá ń lágbára, ó ṣe gbogbo ẹ̀, ó wá kú tán. Ǹjẹ́ àwa tá a ti ní tá à ń gbàgbọ́ òun, ǹjẹ́ alẹ́ kó lọ náà gbàgbọ́ wa ká lọ́mọ bẹ́ẹ̀ nìkan tó wá látèkìtì? Sọ pé Ṣàngó, ẹni tá a mọ̀ ìyá ẹ̀, tá a mọ̀ bàbá rẹ̀, ǹjẹ́ alẹ́ tẹ̀lé? Àti Ṣàngó, àtògún, àtọ̀yá, Ọbàtálá, Ọ̀ṣun, irúnmọlẹ̀ ní gbogbo wọn tí wọ́n sì rọ̀ wá látọ̀run tó ò lè sọ̀tàn wọn. Ní tó wá fẹ́ pé Ṣàngó wá láti Èkìtì, Ògún wá láti Èkìtì, kíní kan wá láti kíní kan, ìkan wá láti Tógò, bó ṣe mọ́ sọnù. Ní tó fi sọ bẹ́ẹ̀ ni pé.
Àwọn kan padà bá wọn jẹ́ orúkọ àwọn orúmọlẹ̀ yìí, àwọn kan padà bá wọn jẹ́ orúkọ táwọn yẹn wá láti Èkìtì, táwọn yẹn nílùú, táwọn láti Ọ̀yọ́, ó lè wá láti kò kàn wá. Òkè ipa àwọn kan bá wọn jẹ́ orúkọ yẹn láti òní lọ, èmi náà fẹ́ sọ̀rọ̀ àmì Ọ̀rúnmìlà, nímọ̀ jẹ́ Ọ̀rúnmìlà, sọ̀rúnmìlà lè wá obìnrin tí bá títa Ọlọ́run máa ń jẹ́ Ọ̀rúnmìlà, sọ̀rúnmìlà obìnrin sí mi ni. Òkè kí n wá kú tán kí wọ́n á gbé Ọ̀rúnmìlà ọmọ ilé súpọ̀ tán bàdàn ni tó bá láìka ẹ̀mí bó bá dúrúkọ òun tó sọ pé kó wá jọ ọmọ family house wa. Ọmọ yóò tọ́ lọ́jọ́ yìí lọ́pìrìtì wò tí wọ́n tẹ́lẹ̀ pé ẹ ìwé wa sọ pé ẹ aláwọ̀ lọ́lọ́run rẹ aláwọ̀ ní kíníkan kìnìkan Muhammadu kan di ìwé lásán.
Ọ̀ṣun ṣẹ̀ dé ni, Ọya, gbogbo àwọn yẹn wọ́n ṣẹ̀ dé ni. Wọn ò tiẹ̀ Odùduwà gan jù wọ́n lọ. Baba ńlá wa kì í tún Odùduwà gan àwọn ẹni tó bí òun náà. Ọlá tó móru dúdú yìí, wọ́n gan baba ńlá wa, wọ́n pè ní Ọlá móru dúdú yìí. Ọlọ́run Olódùmarè àwọn baba ńlá wa ni wọ́n ń pè ní kábíyèsí Olódùmarè. Wọ́n ọmọ Yorùbá má bá wọn bọ òrìṣà yẹn mọ́.
Eléyìí yóò tún sọ̀tọ̀ Odùduwà, ó ti ní Odùduwà Ọlọ́run baba ńlá àwọn kan, ó lọ́mọ Yorùbá káwọn bá wọn bọ òòṣà mọ́. Ọmọ Yorùbá tí àbá bò òòṣà kí láwọn bọ. Wọ́n ń jà torí àjà, àjà ń ta níjà lẹ́kúlé òun. Gbogbo ẹ̀yin olóríṣà lóríṣà káàkiri ìwà àgbáláyé, ẹ ṣàgbọ́n tọkùnrin wí. Gbogbo ẹ̀yin abaláwo ẹgbọ́n tó ń wí, ó ní a mọ́ bó òòṣà mọ́. Ká mọ̀ pé ó ní òrìṣà tó ní ká mọ̀ bọ́ mọ́. Nípasẹ̀ òrìṣà la sì mọ Olódùmarè. Ìwọ tó gbà lọ, ó gbà fún Olódùmarè lẹ́yìn kó gbà fún òòṣà. Ó wá lè gbà fún òòṣà kó mọ orúkọ òòṣà jẹ́, kó mọ bá orúkọ Irúnmọlẹ̀ jẹ́. Ó ní Ọ̀rúnmìlà sí ẹ̀dẹ́ ni, Ògún sí ẹ̀dẹ́ ni, Oòduà ló kọ́kọ́ dé. Ìtàn tó mọ̀, ìtàn tó fẹ́ sọ, Ifá ní ó sọ̀tàn fún ọ. Ọ̀rúnmìlà bàbá mi Àgbọnnìrègún, bàbá mi Akéré fún sọgbọ́n. Gbogbo ìtàn tí àwọn tó ti lọ ṣáájú nǹkan ṣe, Ọ̀rúnmìlà ó sọ. Kéèpé òun náà ti dé kí wọ́n tó dé, ṣùgbọ́n Olódùmarè ló fi sẹ́hùn Ọ̀rúnmìlà láti inú gbólóhùn Ifá. Ọ̀rúnmìlà sọ̀tàn àwọn tó ti lọ kó tó dé. Mo sì wá fi ẹ̀mí mi búra, Ifá nìkan ló lè gbìjà gbogbo ṣẹ̀ṣẹ̀. Ifá nìkan ni nǹkan tó lágbára ju gbogbo òòṣà lọ. Ifá nìkan ló ju gbogbo nǹkan lọ. Mo fi ẹ̀mí mi búra sí èyí tí mo sọ yìí. Ifá nìkan ló lè gbìjà ẹ̀ṣẹ̀. Ifá nìkan ló ju gbogbo nǹkan lọ. Ifá nìkan ló sì tó tó. Ìdí nìyí, ẹni tí ó bá níṣòro tẹ́ pé èṣù ló yẹ kó bọ, Ifá ò ní sọ pé wá bọ Fá, kábíyèsí Ifá. Ifá ò ní sọ pé wá bọ Fá. Ifá ò sọ pé lọ bẹ̀ṣù. Èmi tí mo jẹ́ ọmọ Bàtálá, Ifá sọ fún mi pé lọ bọ Bàtálá. Ẹni tí jẹ́ ọmọ Ògún, Ifá ò ní lọ bògún. Tí a máa jẹ́ ọmọ Ìrókò, kọ́kọ́ Ìrókò ló yẹ kó bọ, Ifá ò ní lọ bọ̀ Ìrókò. Ifá èmú kèémú oúnjẹ olóúnjẹ mẹ́nu tiẹ̀. Ẹni tó ọmọ Yorùbá tó bá takò Fá, kì í ṣe tó yẹ kí èyí tí wọ́n bá jókòó sọ̀rọ̀ mọ́, torí Ifá ṣàlàyé kan tó pọ̀. Níta sọ̀rọ̀ Ifá, Ifá à mo gbà pé èmi Ifá ní sọ èmi o. Ọlọ́run Olódùmarè ohun rẹ̀ sì ní fáyín tí òye gbogbo yẹn nìyẹn. Tí wọ́n pe Ifá ló wá ń sọ mi, mò ń sọ̀rọ̀ nípa ohun Ọlọ́run Olódùmarè, mò ń sọ̀rọ̀ nípa Olódùmarè fún rẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn àjòjì tó mú wá, ó wá kọ́ ìwà sáwọn tọ́lọ́run ti wà ní. Ṣèmi tó wá sọ náà ni ní mú ọmọ Yorùbá kan tó jọ máa lè mo sọ pé ẹ sọ̀rọ̀ dáhùn fa ẹ àdìgbòde Olódùmarè láàmú, ànímọ̀ Olúmọlẹ̀, ànímọ̀ òòṣà, ànímọ̀ Ògún, ànímọ̀ Bàtálá, Ògún ọmọ Èkìtì ní. Táyé pé fàyà oníjẹkújẹ ni, tí wọ́n bá jẹ́ tí ọmọ rẹ̀ bá jẹ́ ní tí èso tọ́ láti ara afá ni, ó yẹ kọ́nà mi lọ sọ pé gbogbo tí wọ́n bá ti fẹ́ là kó mọ wá sọ́dọ̀ mi ni. Táyé pé ilé yín lọ́nà yóò ti lọ́nà àbáyọ. Mo fi ẹ̀mí ìbúra, Ifá ò ní sọ pé kó wá sọ́dọ̀ òun, kó wá bọ́ fá kọ́nà ilé bá a là, yóò ní mú ẹ lọ lé yín ni.
Ọmọ Yorùbá tí ò mọ̀ Ifá, ó pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Èyí ní tí ẹ ò ní dá o bọ̀, ó pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Fún ayé yìí, àwa kẹ́kọ̀ọ́ ni ìdí ayé ilé ẹ̀kọ́. Ṣùgbọ́n tí ọ̀nà yẹn bá ti wá là láì mọ̀ Ifá, Olódùmarè ṣe ọba tí ò dá o, kì í ṣe ọba ká o. Tó bá mọ̀ Ifá, tọ́nà ẹ̀ bá là, kì í ṣe pé tó wá láwọn tó bá wà nídìí Ifá kó a máa bú wọn torí pọ̀nà tiẹ̀ ti là. Wọ́n ṣe nǹkan tí ó gbé ọ padà ẹ̀yìn. Èmi mọ̀ Ifá lọ́nà mi fi là. Wọ́n á pè é lẹ́fẹ́ gbọ́. Ifá ló la ọ̀nà tèmi. Yìí sì ní fífá lẹ̀ láìláì. Ní tí fi sẹ́ Ifá táyé púpọ̀ láti ìsìnfà kífá ó gbẹ̀mí mi lónìí. Ẹ̀rí pé àwọn mùsùlùmí wọ́n kàn ń pariwo kiri ní ta lọ́lọ́run. Ìjà tó báyọ̀ lọ́sùn jà kéré ìjà lọ́sùn o. Ta lọ́lọ́ ló fẹ́ pa ó? Ìkànnà ta lọ́lọ́ fi mọ́ yọ lọ́sùn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yọ lọ́sùn ọ̀rọ̀ wà ń bẹ̀. Nǹkan kí ẹsẹ̀ ràgó. Ifá gbà mí gbé ni. Ta lè mú fanu yín? Àfẹ́ tí ó bá kú, tó bá sì fẹ́ kú, mọ́ bá wulẹ̀, mọ́ wulẹ̀ bá fàjà. Tó bá fàjà, fẹ́ bá kú jà ni. Àwọn èèyàn onímọ̀ pé ní nǹkan kan ju fá lọ. Tó bá fẹ́ wá dán mi wò, wá dán mi wò, wá dán fá wò ni. Kábíyèsí fá.
Má wò ó pé bóyá àwọn kan wọ́n ní owó, wọ́n ń ṣe kinní kan, wọ́n rówó, wọ́n ìtànjẹ nìyẹn o. Tó o bá fẹ́ ní tí wọ́n ń pè ní ọgbọ́n, ńlọ Olódùmarè tí wọ́n ń pè ní kábíyèsí máa ń fún yàn. Ọgbọ́n wa ju owó lọ, nítorí nínú ọgbọ́n yẹn náà lówó ti jáde. Owó ṣẹ̀ dé ni àwọn baba ńlá wa ńgbà tí ò tí ì mọ̀, tí owó ò tí ì dé. Àwọn èbó ló mówó wá. Ọlọ́run àwọn baba ńlá wa.
Ó ní tí Ọlọ́run Olódùmarè fún yàn ní ọgbọ́n. Wọ́n sọ̀rọ̀ ọgbọ́n. Ọgbọ́n òdòwò, ọgbọ́n òdòwò. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́n jù wọ̀ fún tó ń sọ̀rọ̀ fúnra rẹ̀ lẹ́nu ayé fún èsì ìlówó. Ọgbọ́n nílò ẹnìkan tó jómùgọ̀ tí bá gbọ́n bá ní ìsìn báyìí. Mo nílò àwọn kan tẹ́mi gan ó darí pé ah, ọgbọ́n tèmi ní ìsọ pé ìwọ sí báyìí, ìwọ sí báyìí, ìwọ sí báyìí, ìwọ sí báyìí. Ṣùgbọ́n ẹ ń bá ti wá gbọ́dọ̀ pé òun gbọ́n jù, kò ní padà rí fírí kankan fọgbọ́n rẹ̀ dà. Ọgbọ́n àgbọ̀jù ní pààyàn. Irú ìwọ tó ń sọ̀rọ̀ yìí gan, ọgbọ́n àgbọ̀jù òun kò bọ̀. Tó bá ti lo gbọ́n jù, kò ní nǹkan fọdún rẹ̀ dà. Ọgbọ́n nílò tẹ́gbọ́n bá jókòó báyìí, ọgbọ́n nílò nǹkan tí ó pẹ́ yá, tí nǹkan tí ó lọ gbọ́n rárá tí ò ní yá, ìwọ sí báyìí. Ọgbọ́n nílò ẹni tí ó lò ó. Ọgbọ́n ò lè lu rẹ̀ láìsí pé ọgbọ́n ò lè dáṣẹ́ sí láì pé òun ẹni tí ó ṣe. Ló wá fi jẹ́ pé ṣé ẹ rí mùsùlùmí gbàgbọ́ nǹkan kan tó yẹ káwa oníṣẹ̀ṣe ti ká ti ṣe àmójútó rẹ̀ tipẹ́tipẹ́. Ó dàbí ọ̀rọ̀ tí Yínká TNT sọ lánàá àbí ìjẹta, ó ti tó bí ọjọ́ mélòó tí Yínká TNT sọ̀rọ̀ yẹn. Ó sọ wípé àwa, ó ní Islam jẹ́ ẹ̀sìn tó kọ́yàn ní ìwà ọmọlúwàbí. Ó wá sọ pé àwa Yorùbá ó yẹ ká tẹ̀lé ìwà ọmọlúwàbí tí Islam kọ́yàn. Wípé tá a rí ẹnikẹ́ni tó jẹ́ ọmọ Yorùbá tí ò bá ti wù ọmọlúwàbí, Islam kọ́ ló kọ́. Wípé àkàtàkìtì ní í ṣe. Yínká TNT ní wàá ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún ìyá mi. Ẹ ń bá fẹ́ tẹ̀lé Islam yóò tako ìwà ọmọlúwàbí. Kí ló ti mo sọ bẹ́ẹ̀ rèé? Guideline Islam, Muhammed ní guideline Islam, Muhammed ní policy tiẹ̀, Muhammed ní role model Islam. Mi fẹ́ báyìí lákòókò, ẹ̀yin kan sọ ìwà role model yín méjì fún yín. Ìkan ni pé ẹni tó jẹ́ role model, ó ní ẹ fẹ́ yàwó mẹ́rin, òun fún rẹ̀ fẹ́ yàwó bíi 11, ká sọ pé 11. Role model fẹ́ yàwó 11. Ó wá sọ fún ẹ̀yin ọmọ yẹn pé kẹ́ má fẹ́ ju mẹ́rin lọ. Tí bá ti wá ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn pé role model yín fẹ́ ìyàwó 11, àwọn ọmọ yẹn máa sọ wípé role model àwọn kò bá wọn sùn. Mo fẹ́ yàwó, mo ní ìbá sùn, tó ṣe sọ lẹ́nu. Mo lọ fẹ́ yẹn pé ìyàwó mi yé o, mo wá ní ìbá sùn tó bọ́ pọ̀ lọ mu ìyàwó kan kò mẹ́. Role model ni Muhammed tó mú Islam wá. Àṣì role model, òun ló kọ́kọ́ sọ wí, òun ló kọ́kọ́ fẹ́ Aisha lọ́dún 8. Ẹni tó mú nǹkan wá, ó fẹ́ ọmọ ọdún 8. Ok, àwọn èèyàn ń question pé kí ló tó fẹ́ ọmọ ọdún 8. Ó wá sọ wípé ẹ obìnrin tó wá fẹ́ fẹ́ tó wá ṣe nǹkan oṣù àkọ́kọ́ lè yẹ, kí wọ́n ṣe nǹkan oṣù ẹlẹ́ẹ̀kejì lè yẹ. Definitely ó sọ fún yín pé ọmọ kékeré ni ẹ máa fẹ́. Ní Nàìjíríà lónìí, ọmọ ọdún 12, 10 ti sọ nǹkan oṣù. Ọmọ ọdún 10, 12, 10 tó wá ṣe nǹkan oṣù, ká bá fún lẹ́kọ̀ọ́ kó máa lọ sílé ọkọ, kó lọ́ máa fún kó yẹ díẹ̀ wò. Role model yín nìyẹn. Role model yín ló mọ̀ sọ pé ẹ Ọlọ́run ní ká jà sójú ọ̀nà ẹ̀sìn. Ó fẹ́ mọ jà fọlọ́run. Role model Islam lọ́kọ́ jà fọlọ́run, mélòó kọ́ jà fọlọ́run? Ó fẹ́ mọ jà fọlọ́run tí ó làpá, tí ó lẹ́sẹ̀, tó yarọ, tó wá rẹ́ nìkan kó mọ jà fún, kó mọ bu ẹnìkan, tó mọ jà fún aláwo corruption tó ní kí ìwọ ọlọmọ lólè kó lè bàgbà fún mi. A ní ẹ̀sìn sọ̀rọ̀ púpọ̀ jù, ó ń là kalẹ̀ bá sọ̀rọ̀. Àwọn náà sọ̀rọ̀ ńlá kalẹ̀ ni wọn, a ní ìjà sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ tẹ́ ẹ̀ tẹ́lẹ̀ as role model yẹn, mi ì rí mi bá gbé bọ̀ ìwé tẹ́ ẹ gbé wá lẹ sọ pé èèyàn gidi ni. Gbogbo káràkítà tí wọ́n sọ, gbogbo ìwà tí wọ́n sọ nípa ẹ̀ kò jọ yọ wá. Ìmọ̀ mo fẹ́ sọ kúnlẹ̀ pé èèyàn bú ẹ̀sìn yẹn kò jọ ẹni tẹ́ ẹ pọ́ lọ́run ló ránṣẹ́. Ẹni tó lọ́ máa ń fẹ́ kẹ́ jà fọlọ́run ní tó ju gbogbo ara tó débi tó dàwọ̀ ní ilẹ̀ gbúdọ̀ jà fún láíláí. Yínká tí ẹ̀ ti wá sọ wípé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wọn ò tẹ̀lé wa Muhammed. Àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá kọ́ wá tá àwọn ilẹ̀ wọn tako Muhammed, torí wípé táyé bá tẹ̀lé Muhammed ni standard Muhammed rẹ̀ kí wọ́n tẹ̀lé. Nítorí wọ́n ti sọ ni pé Muhammed fẹ́ ọmọ ọdún 8. Àwọn mùsùlùmí sọ pé kò tí ì bá sùn, mi ò mọ̀ nípa yẹn. Tó bá fi lè fẹ́, tó bá fi ọmọ sí màmá bẹ̀rẹ̀ pé jọ ọmọ tó fẹ́ gbà orí tó bá sùn ni, sórí mi ti dàrú ni, sórí mi pé báyẹn náà. Mo fẹ́ ọmọ, mo sọ pé ọmọ yìí ọ̀ṣẹ̀ tí mo fẹ́ kí wọ́n wá sílẹ̀ pé ẹjọ́ ṣẹ́ ti bá sùn, ṣé mi tí wọ́n bá sùn sí sọ fún yín ni kó tó di mùsùlùmí dàrú báyìí. Mo fẹ́ ọmọ lọ́dún 8, wọ́n á pé ẹ̀yìn tí ì bá sùn, ṣé tí bá sùn, ṣé bá lọ pè yín pé ẹjọ́ mo fẹ́ bọ́ sùn ni? Nígbà mo ti fẹ́ tí mo ti tọrọ ẹ̀, ìyá ò ní bẹ̀rẹ̀ lọ́rọ̀ mi mọ́. So mùsùlùmí ilẹ̀ Yorùbá tó bá tẹ̀lé Muhammed, òun ló ṣe súnà. Mùsùlùmí tí àwọn mùsùlùmí tí wọ́n á sọ pé ẹ ọmọlúwàbí ni wọ́n yẹ, ẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ ọmọlúwàbí ni wọ́n torí pé wọn ò tẹ̀lé Muhammed. Islam ò mú Muhammed ò mú wá kéèyàn mọ́ fọmọ ọdún 8 wá o. Àwọn sì mọ̀lẹ́ Yorùbá pé èèyàn gbọ́dọ̀ fọmọ ọdún 8 7. Muhammed lọ́kọ́ tó kó fọmọ ọdún 8 ń dì. So mùsùlùmí ilẹ̀ Yorùbá tó bá fẹ́ ṣe Islam yóò tako ìwà wa Yorùbá, yóò tako àwọn ọmọ bàbá rẹ̀. Tó dá àwa Yorùbá tí wọ́n bá pé 16 years, tí wọ́n bá pé 18 years láti sọ pé ọmọ yìí bóyá ká wò bóyá ó ti lè lọ ilé ọkọ nílẹ̀ Yorùbá táwa wà lónìí o. Ṣùgbọ́n Muhammed fẹ́ ọmọ ọdún 8. So mùsùlùmí ilẹ̀ Haúsá yẹn ló ń ṣe ti Muhammadu. Mùsùlùmí ilẹ̀ Yorùbá orí ibú là ń ṣe, dandan ní mùsùlùmí ilẹ̀ Yorùbá, dandan là ń ṣe, mùsùlùmí ilẹ̀ Yorùbá dandan là ń ṣe. Tẹ̀lé Muhammed òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Torí Muhammed fẹ́ ọmọ ọdún 8. Mùsùlùmí Yorùbá wọ́n sọ pé yes, wọ́n fẹ́ ọmọ ọdún 8, wọ́n gbà fún ọmọ ọdún 8, bọ̀ wọ́n ní kò bá sùn. Títí wáyé bá sùn yóò sọ fún yín ni. A sọ pé Muhammed fẹ́ yàwó 11, mùsùlùmí sọ pé mẹ́rin ni wọn ló ń bá sùn. Mo pè ọ́ níyàwó mi tí wọ́n yẹ bọ́ àwọn, mo á fẹnu pè ọ́ níyàwó mi lójú àgbáyé, tí wọ́n yẹ bọ́ sùn níwọ̀n àpè àgbáyé pé mo fẹ́ bá sùn ọ́. Bó lẹ́yìn ṣe mọ̀ kí wọ́n bá wọn sùn. Mùsùlùmí Yorùbá wọ́n á ti gbọ́n débi pé wọ́n àmọ́ defend Muhammed. Àwọn eléyìí yóò gbádùn mí ní mọ̀ sọ̀rọ̀ jù lọ́jọ́.